Ó tún lágbára o, ó tún ṣe ni ní kàyéfì. Ìṣẹ̀lẹ̀ tún ti ṣẹlẹ̀ ìpínlẹ̀ Ògùn, ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ní ìṣẹ̀lẹ̀ tún ti ṣẹ̀ ní sáà yìí. Ẹ jẹ́ kí n máa fi yẹn kí n káàbọ̀ sápá ibi tá a wà yìí. Ìkànnì Mẹ́wàá ń Ṣẹlẹ̀ ní Mẹ́wàá ń Ṣẹlẹ̀ TV lórí YouTube. Ẹ jẹ́ kí n máa fi yẹn sọ fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti subscribe sórí ìkànnì yìí pé ẹ dákun, ẹ bá ní subscribe, kẹ́ ẹ ti àwọn notification buttons eléyìí tó jẹ́ pé bá a bá ti ń ju àwọn videos wa, ẹ máa láǹfààní àti rí i. Ká lè fi kẹ́kọ̀ọ́, ká lè fi kọ́gbọ́n náà ni. Ọ̀rẹ́ ọba lórúkọ tèmi o. Ẹ má gbàgbé láti bá a share ẹ, comment, á máa dá yín lóhùn lápá àti comment section. Àwọn ohun tó bá yẹ ká fèsì, á fèsì ńbẹ̀. Kí ni tó tún ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ Àfọ̀n Local Government ní ìpínlẹ̀ Ògùn? Àwọn arákùnrin méjì kan, wọ́n ti ń bẹ ní Eléwéran báyìí, tí í ṣe olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Kí ni tó ń ṣe? 30 ọjọ́ oṣù kẹrin, April 30, 2023, ni wọ́n hùwà láabi. Kì í ṣe àwọn méjì yẹn nìkan o, wọ́n fẹ́ẹ̀ tó bíi méje eléyìí tí wọ́n hùwà tí kò bójúmu ọ̀hún, ṣùgbọ́n àwọn méjì ńlọ́wọ́ ti tó báyìí tí wọ́n ń bẹ ní Eléwéran ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà, ọwọ́ tún tẹ méjì míì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ojio Police Station, ní iléeṣẹ́ ọlọ́pàá kan tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ ti ba àwọn méjì kan náà lápá abẹ. Àwọn tó kù, ọwọ́ máa tó tó wọn. Kí ni tí wọ́n ṣe gangan ní pàtó? Àwọn méjì kan la gbọ́ pé wọ́n jẹ́ darandaran tí wọ́n máa ń dẹran káàkiri. Àwọn Fúlàní darandaran làwọn méjì yìí. Wọ́n wá ń da ẹran wọn káàkiri kàkàkiri inú igbó, pàápàá ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n. Àwọn méjì kan tí wọ́n jẹ́ darandaran, tí àkọ́kọ́ ń jẹ́ Umaru Aliu, ìyẹn ti dolóògbé báyìí. Bákan náà, ìkejì rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Umaru Takake, orí kò yẹn yọ, wọn ò ṣekú pa á. Umaru Aliu yìí, ó ti kú, ó ti dolóògbé báyìí. Fúlàní darandaran ni o, ó ń daran ni. Àwọn méjèèjì wọ́n ń dẹran lọ sí agbègbè ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ní abúlé Jàgùrẹ́ lọ́nà Sàgádà ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n. Àwọn tó bá jẹ́ ọmọ Ìmẹ̀kọ Àfọ̀n, wọ́n á ti máa mọ agbègbè ilé ìta ń sọ yẹn. Kí ni tó ṣẹlẹ̀ gangan ní pàtó ni pé wọ́n ń da ẹran yẹn kọjá ní inú igbó. Àwọn aráàlú yẹn, a mọ̀ bóyá wọ́n kórìíra kí àwọn darandaran kí wọ́n máa daran kọjá ní agbègbè àwọn. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ìjà, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ sẹ́yìn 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 lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran, pàápàá tó jẹ́ pé ìjà yẹn ó le, ó kọjá bẹ́ẹ̀. Tá a dẹ̀ mọ̀ yí pé ìjọba náà ń wá ìyanjú sí àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń sábà ṣẹlẹ̀ láàrin àwọn darandaran àti àgbẹ̀. Ṣùgbọ́n a mọ̀ yí pé èèyàn ò gbọ́dọ̀ dájọ́ lọ́dọ̀ ara ẹ̀. Bí àwọn darandaran tí wọ́n bá kó ẹran ja oko yàn tàbí agbègbè yàn débi pé ó ń pa ohun ìní èèyàn lára, béèyàn bá mú wọn, ó yẹ kí èèyàn fà wọ́n fọ́lọ́pàá ni. Ṣùgbọ́n kọ́lọ́run tún ṣàánú wa ní Nàìjíríà náà ni. Àwọn ọlọ́pàá tó fẹ́ fà wọ́n fún náà ńkọ́, báwo la ṣe mọ̀ tí wọ́n fẹ́ yanjú ẹ̀ sí? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a gbọ́dọ̀ ṣèdájọ́ lọ́wọ́ ara wa. Ọ̀gbẹ́ni Fágbèmí Karim ló kọ́kọ́ rí wọn. Ó rí wọn, òun dẹ̀ níbọn lọ́wọ́. Àwọn ìbọn ṣakabùlà olójú kan yẹn náà ni o, tí wọ́n máa fi ń ṣọdẹ ni o. Ó níbọn lọ́wọ́ gà á. Àwọn darandaran leléyìí, àwọn darandaran leléyìí tí wọ́n da ẹran kọjá níbi oko olóyè Ògúnlànà Fágbèmí. Àwọn darandaran leléyìí. Fágbèmí Karim ó rí wọn, ó wá ké sí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kù, Ọlọ́run tó ṣẹ́gun, bàbá ṣẹlẹ̀ àbí bàbá ṣẹlẹ̀ dẹ̀ ni, Lànà Ojúgbélẹ̀ àtàṣípa. Ó ké sí Akínyẹlé Adébáyọ̀ náà tí ò yọ Ìdòsú Gbálò, tí ò yòun náà sílẹ̀. Gbogbo ọ̀hún gbà àwọn darandaran lélẹ́yìí. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lé wọn. Àwọn yẹn náà ti rí i pé èrò ti pọ̀jù lórí àwọn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sáré. Wọ́n fi àwọn ẹran wọn kalẹ̀, wọ́n ń sáré, wọ́n ń sáré, wọ́n ń sáré. Ṣùgbọ́n ọwọ́ ba Umaru Aliu tó jẹ́ pé ó ṣe láàánú. Wọ́n bá dáná bọ́yà Fágbèmí Karim. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ó bá yìnbọn, ọwọ́ bá a, wọ́n rí i pé ó kú. Wọ́n bá wò pé kí náà táwọn fẹ́ ṣe sí òkú yìí? Kò sí ní táwọn fẹ́ ṣe o, àfi káwọn yáa mú un, káwọn gé òkú náà sí wẹ́wẹ́. Ẹ wo ìpani nípa àyà, ìpani nípakúpa. Àwọn èèyàn wa táwa mọ̀ ẹ lápá àṣàlẹ̀ ń bí wọn, ìka wọn ò kúnnú tó yìí. Kí ni tó ṣẹlẹ̀? Ṣé kìí ṣe pé nǹkan kan míì ti ń ṣẹlẹ̀ nínú ilé ayé tá a lájọ wà yìí?
Fágbèmí Kareem àti àwọn tó kù rẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kún wẹ́wẹ́. Wọ́n kún wẹ́wẹ́ títí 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 títí, wọ́n górí sọ́tọ̀, apá sọ́tọ̀, ẹsẹ̀ sọ́tọ̀. Ó yani lẹ́nu púpọ̀ púpọ̀ o. Kódà wọ́n ní ìkan nínú wọn tó ń pè ní Bàbá Ṣẹlẹ̀ yìí, òun ni ó gbé orí lọ. Ibo ló gbórí lọ àmọ́. Ọwọ́ ti tẹ òun náà báyìí, ṣùgbọ́n ìpínlẹ̀ Ògùn kọ́ lọ́wọ́ ti tẹ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ ti tẹ òun tiẹ̀. Ó ṣe ní láàánú gan ni o, torí pé ìpayà tí wọ́n pa Fúlàní darandaran yẹn, a lè torí pé Fúlàní darandaran ni kí wọ́n á pa nípa àyà bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀, kò dáa. A ò gbọ́dọ̀ dájọ́ lọ́wọ́ ara wa. Ẹ jẹ́ ká máa kìlọ̀ fáwọn ọmọ wa o, torí pé ẹlòmíì, àwọn ìṣẹ̀lẹ̀ láburú eléyìí tó máa ṣẹlẹ̀ sí kò tí ì mọ̀, tó wá jẹ́ pé ó ń fọwọ́ rẹ̀ fa jọ̀gọ̀dì, kò dáa pẹ́ẹ̀pẹ́, kò dáa ò lórúkọ méjì, kò dáa náà ló ń jẹ́ o. Ẹni tí í ṣe alábòjútó fún àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ògùn, Alàgbà David Akínrẹ̀mí, wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ yẹn múlẹ̀. Àwọn gan-an ni wọ́n fọwọ́ ṣìkún òfin mú àwọn méjì, ìyẹn Akínyẹlé Adébáyọ̀, ẹni ọdún 49, 49, àti Ìdòsú Gbálò, ẹni 30 ọdún lòun. Lára àwọn méjì nínú àwọn bíi méje tí wọ́n ṣiṣẹ́ láabi yẹn, wọ́n fà àwọn yẹn, wọ́n fà wọ́n fún àwọn ọlọ́pàá tó ń bẹ ní Eléwéran ní olú-iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ń bẹ ńbẹ̀ tí wọ́n ti ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ńbẹ̀. Ìgbà tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn ni wọ́n á ṣe àpatẹnujẹ́wọ́ oríṣiríṣi ìwà láabi eléyìí tí àwọn hù sí Fúlàní darandaran yẹn. Nígbà tí ìwádìí ń lọ lọ́wọ́ ẹni wọ́n rí mọ̀ yìí pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà wọ́n ti fọwọ́ ṣìkún òfin mú àwọn méjì kan eléyìí tó jẹ́ pé wọ́n ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, ìyẹn Fágbèmí Kareem àti Babáṣẹ́lé. Wọ́n fọwọ́ ṣìkún òfin mọ́ wọn, wọ́n ń bẹ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tọ́wọ́ ti bà yìí, wọ́n á jẹ́wọ́ ibi táwọn mẹ́ta tó kù wà, ibi táwọn mẹ́ta tó kù wà, wọ́n á kúkú jẹ́wọ́. Ìyẹn Lànà Ojúgbélẹ̀, Àṣepa àti Ọlọ́run tó ṣẹ́gun. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ìní ìgbàgbọ́ wà yìí pé láìpẹ́ láì jìnnà ọwọ́ máa ba àwọn yẹn náà. Bọ́wọ́ bá dẹ̀ ti bà wọ́n, kí ìdájọ́ òdodo kó tẹ̀lé ni, àbí bò ní ìdájọ́ òdodo ó ń láti tẹ̀lé ni. Ẹ wò ó, lóní ráńbé lóní mọ́ńbé ni aláǹfààní àti mú wa. Kìkì kákàn wò yí pé kákàn máa ṣe ohun tó tọ́ láwùjọ wa ni, ká má torí pé ọwọ́ ti bá àwọn kan, kò sẹ́nì kankan bẹ̀, á wà sáré pa wọ́n nípakúpa. Rárá o, òfin ò fààyè ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n tó yí ani lẹ́nu jù ni pé níbi tí wọ́n kó àwọn ẹ̀yà ara òkú yẹn sí, wọ́n kó sínú àpò, wọ́n wá sin sí inú kòtò kékeré kan ní Ọ̀yọ́ River ní Ìmẹ̀kọ ńbẹ̀ ni wọ́n sin òkú náà sí. Nígbà tí wọ́n tú, ẹ rí àwòrán àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, àwọn ni gangan ní Akínyẹlé Adébáyọ̀ àti Ìdòsú Gbálò. Àwọn ni wọ́n mú àwọn àjọ Àmọ̀tẹ́kùn lọ síbẹ̀ tí wọ́n tú ṣaka yìí. Àwọn ẹ̀yà ara àwọn èèyàn yẹn, èèyàn tó pa síbẹ̀ yẹn kò pé mọ́, kò pé mọ́. Ibo náà kó lọ? Ṣé kìí ṣe pé wọ́n ti lọ tà á fáwọn tó jẹ́ pé wọ́n ń fi ẹ̀yà ara ṣoògùn? Ẹ̀yà ara èèyàn, báwo náà ṣe dúnbú àwọn ẹni tí wọ́n pa yẹn náà? Báwo náà ṣe kún wẹ́wẹ́ náà? Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀ o. Ẹni tó dájú débi pé ó mú ọ̀bẹ, ó dẹ̀ fi ń rẹ́ ọrùn èèyàn já, ó gé apá sọ́tọ̀, ó gé ẹsẹ̀ sọ́tọ̀. Ẹ ti mọ̀ yìí pé omi lẹ́ngbẹ́ iṣẹ́ ibi ló ń bẹ ní ọwọ́ irú ẹni bẹ́ẹ̀.